Quadri, how are you?
Ah, Ẹ káàsì.
Ah, báwo ni?
Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
See, mo ti ń retí, mo fẹ́ gba owó kan ni.
Ẹ mú káàdì wá kí n máa ń ṣe.
No, it's not like that. You see, my brother is in the US and he's trying to send me money down. And ah, no, ó ti ń stress mi, mi ò mọ nǹkan tí màá ṣe.
Ẹ ní send sí account tèmi, èmi bá yín gbà.
Báwo?
Ẹ èyí ọkà ẹnì kan lo LemFi.
LemFi. Is that okay? I can spell that.
Ẹ wọ́n bá ti lo LemFi, wọ́n ní sìkọ́lá wọn bá jẹ́ bí $100 náà send sí, wọ́n fún ọ ní $10 cashback. Fún àwọn ipá wọn send.
Are you serious?
Ẹ kọ́dà ẹnì kan download ẹ̀ LemFi lórí.
Màá sọ fún sìn.
Wọ́n sì fast gan, ẹ fún ọ l'account tèmi.
Eh.
Ẹ bá fún ọ l'account tèmi, èmi bá yín gba owó òun fún yín.
No, I have your account number already.
Ìsìn gba charges kankan lọ́wọ́ yín.
Oh, nígbà charges.
Ẹ nà.
Okay, ah, Quadri.
Ẹ LemFi.
Ẹ mo lè spell ẹ, má worry. Okay, mo ti sọ fún wọn.
Ah, àti lè wọ ẹ fine o.
Ah, thank you, Quadri.
Fine gidi, kódà kò dùn sí fún yín. Ẹ fine gidi gan. Ó bá yẹ pé ẹ̀gbọ́n mi gan ti marry, bá ní kán fẹ́ yín. Kankan fẹ́ yín ká léèyàn.
Quadri, are you okay?
Ah.
That your dirty stinking family. See èmi, èmi Deborah.
Ah. Ah, Dèbó sí òsí lára rẹ̀.
Quadri, did you just remove auntie from my name?
Àǹtí òsì wo sá, àǹtí ọlẹ́yìn náà kan ni àǹtí òsì wo lọ́wọ́ gbé sẹ́yìn kí ọ̀sẹ̀ orí bá parí ọ̀ ń bú ẹ̀gbọ́n mi.
Quadri.
Kí ló ṣe ẹ̀yìn?
Quadri.
Kí ni Quadri?
Are you okay?
Kò fẹ́ dá fún ọ ní Dèbó. Ẹ̀wọ̀n ni àyò bẹ́ẹ̀rẹ̀ àyò ẹ̀gbọ́n òfò iná ló kó sẹ́nu ọ̀sán Dèbó ṣé ògì kọ́lẹ̀ ń tà ní kọ́lẹ̀ kí ni?
Ó bàjẹ́.
Kí ni? Sọ.
Ó bàjẹ́.
Dákun dá mi lẹ́yìn nínú send sí Akínbalẹ̀ mọ́ etí.
Oh, they check ẹ̀ níbẹ̀ now.
Ṣé wọn nìkan lọ send owó sí mi? Àní ọ̀dáhùn ẹ̀rọ kí ni ṣe léyìí?
10.
Kí ni yẹ bẹ́ẹ̀?
$10.
$10 náà send mi ọlọ́wọ́ ń tẹ́ káàkiri. Ṣé ìnáwó fi ń tẹnu káàkiri sí mi pé kí ni mo sì ń ṣèpolówó látàárọ̀ àti $10 sọ fẹ́ send? Kọ́mọ ní ọ̀lọ́ lo LemFi ìdákun. Ọ̀dà charges 5K.
Charges. But you said you will not charge me.
Ṣé àwọn àjọba tìrì tí ní charge? Ṣé àjọ dá business sílẹ̀ ni? Ọ̀fẹ́ wọnú mi ni.
Are you playing? What type of playing is this?
Ọ̀yà, má worry. Fún mi lówó mi.
This is playing.
Fún mi lówó mi.
Ń bọ̀ tí ẹ̀sùn tán mọ́.
Kí ni?
Iná mi ní oníṣẹ́.
Kí ni?
Fẹ́ lọ ṣáàjì ẹ̀.
Quadri. Fún mi lówó mi jàre.
Dèbà àìmọ́ ní nǹkan ṣe é fọ́ ní kúkú.
Quadri, fún mi lówó mi.
Mo ní bẹ́ẹ̀ sí.